O mọ̀sálọ̀ múrí télọ̀ mọ̀ bọ̀ báyìí, mọ̀ bọ̀ mo yẹ o, mọ̀ bọ̀, mọ̀ bọ̀ báyìí, mọ̀ bọ̀. Múrí kò ní size ẹ.
Chai!
Ọba wà nínú Range Rover, kò ní fit ẹ.
Oh my God.
Lẹ́yìn télọ̀ ọ̀bà múra ìpè àwa tẹ́ ẹ disappoint, tẹ́ ẹ jàrá sọdún wọ̀ lọ yídì ní ọ̀pá yín. Láti bí ọ̀sẹ̀ 3 tí mo ti gbá sọ fún ọ, múrí kọ́ mọ́ lè rán aṣọ ẹyọ kan.
Help us o.
Nígbà tí mo rán mọ wá ní last week, ó sọ fún mi pọ́ ti gé kọ́ ọ̀ràn ló kù.
I say 419 take the start.
Díẹ̀ ta tí mo wá fún ara mi, ó sọ fún mi pọ́ ti rán tán, kọ́ fi bọ́tìnì sí i ló kù.
Continue.
Nígbà tó mo gbà sọ dé fún mi, wọ́n ní ṣòkòtò nìkan ló ṣẹ̀ṣẹ̀ rán. Nígbà tí mo fẹ́ gbà sọ fún ọ, mo lágbádá ni mo fẹ́ rán, ìní mo fẹ́ rán yúnífọ́ọ̀mù ẹ̀wọ̀n o. Nígbà tí ń tú ṣòkòtò wò, short knicker mo bá ń bẹ̀. Dákun, ṣé ń wọ short knicker ṣàgbádá ni?
Ẹ má bínú sá, aṣọ tó ni.
Aṣọ òtó ni àbí?
Ẹ má bínú, ẹran ọdún mi dà.
Wọ́n náà jẹran ọdún. Ọba ti sọ fún mi látàná kí n bọ́ ọ̀nà sẹ́sọ́dún ládé kọ́ ọ fi pa àtàtàrà kọ́ ọ jẹ́.